Ó mà ṣe o, Àǹtí Àjàrà onítìátà ti kú o. Bó ti ṣe ń bẹ̀bẹ̀ nìyẹn o, tó ní kí àwọn ọmọ Nàìjíríà ó dìde ìrànlọ́wọ́ owó nígbà tí àìsàn tó ń ṣe ọ̀hún mú gidigidi. Tẹ́ ò bá gbàgbé, ní nǹkan bíi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn níbi tí wọ́n ti ń ṣètò ìsìnkú Allwell Adémọ́lá nílá nínú àwọn òṣèré tíátà tó kú lójijì, lára àwọn tó lọ ṣẹ̀yẹ ìkẹyìn fún ni Àjàrà Lásìsì, ẹni táwọn tó mọ̀ sí Àǹtí Àjàrà náà wà o. Ṣùgbọ́n kí ni ká ti gbọ́ pé kò tó ọjọ́ péréte, bẹ́ẹ̀ ni oṣù pàpà kò tí ì rìn jìnnà tí Àjàrà wọn fi pàgbídé tó lọ jábọ̀ fẹ́dùmarè. Ọ̀kan lára àwọn òṣèré akẹgbẹ́ ẹ̀ ló kéde ikú ẹ̀ yìí lórí Instagram. Tóbi Ọládélé, ẹni táwọn tó mọ̀ sí Tímọ́nì ló sọ ọ́. Ó ní Àjàrà ti kú, gbogbo akitiyan àwọn láti já àgbà lọ́wọ́ ikú ló ti já sí pàbó báyìí, kí Ọlọ́run ọba kó bá a délẹ̀ fún un. Nínú ọ̀rọ̀ Tímọ́nì náà ló sọ pé níṣe ni àwọn èèyàn dìde sí òṣèré tíátà yìí, bẹ́ẹ̀ ni wọ́n kẹ́ ẹ lójú tí wọ́n kẹ́ ẹ nímú dáadáa, tí kálukú sáré kó lè gbádùn, ṣùgbọ́n níṣe ni ẹlẹ́rú mú ẹrú ẹ̀ sọ́dọ̀ pẹ̀lú gbogbo akitiyan táwọn ṣe. Bákan náà ni Tímọ́nì dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn káàkiri àgbáyé lórí ètò ìrànwọ́ owó tí wọ́n ṣe fún gbajúmọ̀ òṣèré tíátà yìí. Bákan náà ni ó rọ̀ wọ́n kí wọ́n má ṣe fi owó sí àkáǹtì yẹn mọ́ o, nítorí ẹni tí àwọn nítorí ẹ̀dáwó náà ni ó ti yá láìsí yìí. Kí Ọlọ́run ọba kó túbọ̀ dùn kálukú nínú, kí ọjọ́ ó jìnnà síra wọn. Nínú fọ́nrán kan tó wà lórí ẹ̀rọ ayélujára, arákùnrin kan tí ó porúkọ rẹ̀ ní Ridwan Lásìsì, ẹni tí wọ́n pè ní ẹ̀gbọ́n Àjàrà náà ti sọ̀rọ̀. Ó ní, ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin èèyàn, Ridwan Lásìsì ní orúkọ mi, èmi ni ẹ̀gbọ́n Àjàrà. Dókítà ti sọ fún aláàárọ̀ yìí pé Àjàrà ti kú o. Owó mọ̀lẹ́bí pátá náà ni ó dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn, gbogbo àwọn òṣèré bẹ̀rẹ̀ látòrí ààrẹ ẹgbẹ́ àti àwọn yòókù ni a dúpẹ́ fún lórí akitiyan wọn kí Àjàrà ó lè máa bẹ. Bákan náà ni à ń fi àsìkò sọ fún àwọn pé kí wọ́n má ṣe fi owó sí àkáǹtì yẹn mọ́ o, nítorí ẹni tí wọ́n ń torí ẹ̀ dáwó yìí náà ni kò sí mọ́. Àdúpẹ́ o. Tí ẹ ò bá gbàgbé, ní nǹkan bíi ọjọ́ mélòó kan sẹ́yìn ni àwọn òṣèré tíátà kan, Rónkẹ́ Òṣèré Òkè, Mama No Network àti àwọn míì jáde láti béèrè ìrànlọ́wọ́ owó fún Àǹtí Àjàrà. Ohun táwọn kan sì ń gbé kiri ni pé òṣèré tíátà yìí lóyún ni o. Wọ́n ní ohun tó níyẹn náà ni ó ṣàkóbá fún Levi, ìyẹn ẹ̀dọ̀ tó wà nínú ara lọ́hùn-ún, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ owó nìyẹn. Ṣùgbọ́n tí obìnrin tíátà yìí padà kú mọ́jú òní tọ́sídẹ̀ẹ́ ọjọ́bọ̀ ọjọ́ kẹrin oṣù kejì ọdún 2026 yìí, kí ó lọ́ba kí ó bá foríjì. Ṣá o, àwọn wòlíì, àwọn aríran ti ní kí àwọn òṣèré tíátà, àwọn olórin àti àwọn èèyàn máa gbàdúrà gidigidi o, kí Olúwa ọba ó bá wa lékún jìnnà, kí àlàáfíà àwọn ìdẹ̀kùn má gbẹ̀yìn nílé kálukú wa o, kí Olúwa ọba ó bá rọ àwọn ẹbí Àǹtí Àjàrà lójú.
Tó ń wò mí, orúkọ mi ni Ridwan Lasisi, tí mo jẹ́ ẹ̀gbọ́n fún Àjàrà. Dókítà ti confirm ní òru mọ́jú fún wa pé Àjàrà ti kú. Gbogbo ẹbí, àwa ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ṣé púpọ̀ o. Látòrí pẹ̀sì gbogbo industry, ẹ ṣé púpọ̀ o. A jẹ́ fi àsìkò yìí sọ fún yín pé gbogbo àwọn tí wọ́n ń send owó, pé kó má send owó mọ́, torí ẹni tá à ń ti torí ẹ̀ send owó yìí, ẹni náà ló ti padà lọ yìí o. Ẹ ṣé púpọ̀ o. A fẹ́ kẹ́ send owó mọ́ sínú àkáǹtì yẹn. Ẹ ṣé púpọ̀.